Àlọ́ olóńgìní ti gàjà o, Dẹ́kunlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Talk about the Mohbad.
But mo kàn fẹ́ káwọn èèyàn kọ́gbọ́n lára ẹ̀.
But I want people to learn from this young man.
Sir, mo sọ fún ẹnìkan after 6 days tí, no, 5 days ọmọ yẹn kú.
After 5 days that they declared the boy died, I said they should go and hold his wife.
Mo ní kí wọ́n lọ di ìyàwó ẹ̀ mú. Kọ́ lọ di ìyàwó ẹ̀ mú.
They should hold his wife.
Ó sell bọ̀bọ̀ yẹn out.
The wife sold him out.
Bọ̀bọ̀ yẹn ti ó ti bọ̀bọ̀ that guy has already knew many secrets.
Ọmọkùnrin yẹn ti mọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí.
Àti tọmọ àti ó ti ní a lot.
For he knew the child was not his own. He knew a lot of things.
Ó ti mọ̀. Kì í ṣe pé kò mọ̀.
He knows.
Ṣùgbọ́n ibi bó ṣe tó ló kó bá.
The way he arranged it is what implicated him.
Ẹ̀yin ìyá tẹ́ ẹ fọmọ sílẹ̀.
You mother that will leave your child.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó sọ pé ọmọ yẹn ìránṣẹ́ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ o.
That boy has a calling on him.
In fact, he's a prophet.
Wòlíì gan ni.
Nígbà tí mo rí fídíò kan, mo wá èmi fúnra mi wá pray Olúwa sí òótọ́ ni Olúwa ní ọmọ yìí ní ìpè tó dájú.
When I saw a particular video, I had to pray that God revealed to me. He has a genuine calling on his head.
Ìpè, ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run fúnra ẹ̀.
And he has the fear of God within him, deep down.
Ṣùgbọ́n àwọn tó bá tò, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin tẹ́ ẹ ń bá tò, ẹ máa wò dáadáa.
But those he was working with, You youth, be careful with those you mingle with.
Ṣe rí kíní kan Larry àti kíní kan Mary àbí kí lẹ́ ń pè wọ́n yẹn?
All this Larry and the Mary that they are talking about.
Naira Marley and Sam Larry.
Kó tó pé ọdún kan, kó tó pé ọdún kan, mo rí i pé ìjì yẹn máa ká wọn lẹ̀.
Before one year, before one year, I see that the storm will take them away.
Àti ìyàwó Mohbad.
And Mohbad wife.
Ó ti sáré.
She already ran.
Arábìnrin yẹn ti lọ wá agbára.
That woman already looked for power.
Ṣùgbọ́n gbọ́, má jẹ́ tàn ẹ́.
But listen, don't let me listen.
Wo ẹsẹ̀ 6 ni.
It is just 6 Nobody, there is nobody that won't die.
Kò sẹ́ni tí ò ní wọbẹ̀. Àdúrà tá à ń gbà ni pé ká dàgbà.
The prayer we are praying is that we should go old.
Lọ jẹ́wọ́.
Go and confess.
Tó o bá ti jẹ́wọ́, kó tó pé January, ìjì yẹn máa bẹ̀rẹ̀.
If you don't confess, before January, the storm will start.
Ẹ má bínú sà, kí ló ń jẹ́ cancer? Kí lè mọ̀ tó ń jẹ́ cancer?
Jẹjẹrẹ.
Ní tí mo gbọ́ nìyẹn o.
I heard cancer.
Wo, mi ò lè rokú sí ẹ.
I'm not thinking of death towards I can't think of death towards you.
Mi ò lè rokú sí ẹ. Ọlọ́run ní jẹ́ rógun èṣù.
I won't say the But I've been sent to you, Mohbad's wife.
Ṣùgbọ́n arán mi sí ẹ̀yàwó Mohbad, kí ló ń pè é? Tó o bá lọ jẹ́wọ́, ní tí mo rí nìyẹn.
If you don't go and confess, that is what I saw.
Wo, bó bá ń wẹ̀, lọ ṣàgùn times 100.
If you like, go and get charged.
Lọ fẹjọ́ mi sùn àwọn awo.
Go and report me to the
Má jẹ tẹ̀, èmi ò ń sẹ́ni pé kíní kan mo máa sọ.
I will say it.
Kò dẹ̀ sí tó lè ṣe fún mi.
You won't do anything.
Tó bá máa pa mí, ìwọ ló máa kọ́ kú dànù.
If you want to kill me, you die first.
Kò jù bẹ́ẹ̀ lọ.
That is it.
So ọ̀rọ̀ Mohbad yẹn, wọ́n pa ni bọ̀bọ́ yẹn, ògo ẹ̀ lọ pa.
That Mohbad, they killed him. They killed his glory.
Wọ́n tún pa òun náà.
And they killed him.
Òun náà dẹ̀ mọ̀ o.
And he knows.
Torí wípé ibi tó wọ̀ lọ yẹn, ibi ìmùlẹ̀ burúkú ni.
Where he entered is a place of evil covenant.
Ẹ jẹ́ wá sọ àṣírí kan fún yín.
Let me tell you one secret.
Níwájú Ọlọ́run àti ènìyàn, orí pẹpẹ mo wà yìí.
Before God and man, I'm on the altar of God.
Wọ́n ní kí bọ̀bọ́ yẹn fi ìyá ẹ̀ sílẹ̀.
They said he should leave his mother.
Lára àwọn àṣírí tó wà ń bẹ̀ nìyẹn.
Amongst the secrets,
Wọ́n ní kó fi ìyá rẹ̀ dájọ́.
they said he should use his mother.
Wọ́n fẹ́ pa ìyá rẹ̀ gan.
They wanted to kill his mother.
Kì í ṣe pé sà, ìgbà tó dé stage kan, ní tí mo sọ ẹ̀, bàbá rẹ̀ gan mọ̀ ń pa ẹ̀.
When he got to a point, his father knows about it.
Yes, ṣùgbọ́n ọmọ yẹn ní bẹ̀rù Ọlọ́run.
But he has the fear of God.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
I won't say more than that.
So any question?
Ìbéèrè.
One, two, ẹ̀kan péré, three. Mo súre, ẹ ó ṣe rere.
Amen.
Ẹ ó ṣe rere.
Amen.
Àwọn tí wọ́n ní prophecy bí wọ́n ti ń dọ́dọ̀ wọn, Olúwa, etí tó máa fi gbọ́, jẹ́ kó gbọ́.
Those that have prophecy. Amen.
Bàbá, a ò fẹ́ kó ẹlẹ́sẹ̀ àfi kó ronúpìwàdà. Bàbá, jọ ronúpìwàdà o.
Amen.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ pàdé mi lọ́ndì 1.
Meet me on the 1st of December.
Ṣẹ́rí next year, àwọn ṣọ́ọ̀ṣì kan máa wó.
Next year, Some churches will collapse.
Wọ́n máa ti pa.
They will be closed down.
Wọ́n máa ti pa.
They will close down some churches.
Next year, ẹ gbàdúrà fún ẹni tó wà ní Aso Rock yẹn.
Next year, pray for the man at Aso Rock.
Hey, bàbá, ẹ gbàdúrà fún un.
Pray for him.
Torí pé wọ́n kì í ṣe Nàìjíríà ló wọ́n ti plan queen láti UN. Kí ló pa àwọn UN yẹn? British. Ibẹ̀ ló ti plan queen.
They planned your death from the British, from the United Nations.
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
I won't say more than that.
To next year prophecy máa jáde on the 1 of January.
The next year
Ẹ̀yin tẹ́ fẹ́ bá wa, ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́, ẹ wá ṣe 31st níbí báyìí.
Those of you that want to listen to the prophecy, It will be read on our media.
A kà á lórí media wa. A tún kà á lórí àwọn media tó kù náà the one yẹn náà.
Our crossover night, we'll all be here to listen for the prophecy for the year 2024.
God bless you. So yóò dára fún yín. Ẹ pàdé mi láàárọ̀ la fún 7 one hour prayer.
Meet me tomorrow for an hour program, 7 to 8 a.m. God bless you.
Kẹ́tọ́ lọ wá, ẹnìkan bí oníkábè lọ pa oníkábè nípa wọ́n pè ní sápá.
Tí ò sówó, kò sówó ni.
Sówó kò sí ogun ẹ̀.
Sówó.
Ìyẹn kọ́ jẹ́ bá ṣe bàbá lọ náà nì ó pẹ́ ojú ìsòní kábè lọ́wọ́ yín.
Ìyà ìṣẹ̀lẹ̀ ń jẹ. Olúwa ti rán Messiah many times.
God has sent Messiah several times.
Àwọn èèyàn gbọ́ ọgbọ́n ni.
People are suffering because of the lack of money.
Yes, Olúwa ti rán Messiah.
God is just punishing us.
Ó ti rán àwọn pé lọ bá mi jà fún wọn.
God already sent some people.
Ṣùgbọ́n àwọn èèyàn lọ tún sọ pé ata ló rán iṣẹ́.
Some people are even saying, "Who sent you?"
So ó máa dé situation bíbáyìí tó bá le débi bíbáyìí.
If it is so tough to a particular level,
Torí tí ò bá le débi bíbáyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní gbọ́n.
A lot of us, we won't become wise if we don't get to a level.
Náà ẹ wo àwọn èèyàn tó tójú wọn là láti bíi 2019 sísìn.
So those people that their eyes open Some people are still saying one Nigeria.
Ojú àwọn kan ò tí là, wọ́n sì ń pariwo wọn Nàìjíríà. Ìyá yẹn máa, èmi ń gbàdúrà pé képo wọn 5,000.
I am praying that we should buy a litre of fuel for 5,000.
Ẹni kí nìdí? Mi ń ṣọ̀tá Nàìjíríà.
I'm not an enemy of Nigeria.
Mi ń ṣọ̀tá àwọn èèyàn. Torí tó bá wọ 5,000, ẹ rí pé àwọn èèyàn wọn á jókòó sílé.
If we buy 5,000 You see that people will sit down They will now become wise and say, "Let us If it's not tough, they'll say we can buy.
Ọpọlọ wọn á pé pé ẹja pín. Ṣùgbọ́n tí kíní yóò bá ti le, wọ́n á sì máa sọ pé a lè rà a lè rówó rà, a lè ṣe báyìí.
We can buy. We can do this.
Wọ́n á sì, ṣùgbọ́n tó bá le débi gbé orí wọn á pé.
If it's so tough, people will be wise.
So ọ̀rọ̀ sápá yẹn ó sì máa jù báyìí lọ.
It will still be more than this.
Mi ṣeré o.
I'm not joking.
Ebi máa pa àwọn èèyàn gan next year.
People will be so hungry next year.
Kì í ṣe ebi máa pa àwọn èèyàn gan.
People will be hungry next year.
Ah, ẹ̀rù máa bà àwọn èèyàn, famine ń bọ̀.
There will be famine.
Ọ̀rọ̀ Yorùbá Nation.
Ok.
Tabaníkà wò bẹ́ ṣe ń lọ, bẹ́ ṣe ń tì lọ́wájú, tì lọ sẹ́yìn.
Yorùbá Nation, ok. Mo gbọ́
Yorùbá Nation.
Ṣé Yorùbá Nation ṣọ́nà ni fún wa ṣá?
ẹ pẹ̀lú.
Ṣọ́nà ni?
Bàbá, ìbéèrè ni pé ta ló so Nàìjíríà pọ̀?
Who tied Nigeria together? That's my question.
Ìjọ tí wọ́n pe orúkọ Nàìjíríà, ta lẹni tó pè?
The day they mentioned that name, Nigeria,
Ṣé ó sọ wípé ẹ̀mí Ọlọ́run pè òun pé kóun porúkọ yìí o, east o, west o, south, ó yá kó ipò Nàìjíríà lolúwa sọ?
Is it the spirit of God that made them say Nigeria?
Ènìyàn ló kó pọ̀.
It is a man that gathered it together.
Náà ẹ máa gbọ́n sìn, ṣé ẹ mọ tó ń jẹ́ Israel?
Do you know what they call it?
Gbogbo yẹn máa pariwo, "Oh God of Israel."
Pariwo Ọlọ́run Israel are fighting with God.
Israel ń jagun pẹ̀lú bọ́n báyìí. Orí àwọn èèyàn ò pé.
People are not wise.
À ń sòótọ́ fún yín, ẹ̀ ń sọ pé kí Israel ń jagun lọ́wọ́ fún òmìnira.
They are telling you the truth. Israel is fighting with God."
Ẹ̀yin wá sọ pé "Oh God of Israel", nígbà tí oh God of Ọlọ́run Israel tẹ́ ń pè jagun pẹ̀lú ìbọn lọ́wọ́.
Ẹ̀yin sọ pé Ọlọ́run Israel, nígbà tí Ọlọ́run Israel fúnra rẹ̀ ń fi ìbọn jà.
Ẹ tí mọ̀ kankan.
You don't know what is happening.
Fight for yourself.
Ẹ jà fúnra ara yín.
Wọ́n brainwash yín Nàìjíríà.
They are brainwashing you.
Àwọn pastor ń brainwash yín.
Pastors are brainwashing you.
Àwọn gbogbo wọn ẹ wá ń pariwo pé Israel tẹ́ ẹ pariwo tí gbogbo yín lọ.
Israel, you are crying.
Tá máa lọ pé "Oh God of Israel" tẹ́ ẹ ṣé Ọlọ́run fi wọ́n lẹ̀?
You say God of
Wọ́n ìbọn, wọ́n legalize ìbọn.
They legalize gun.
Ẹ wá ń pa, ẹ wá wà ń bẹ, wá sọ pé Ọlọ́run Nàìjíríà, Ọlọ́run kó Nàìjíríà àná ẹ máa jà, Nàìjíríà máa túká ni.
Nigeria will fight. We have to separate.
Ẹ má jẹ́ ntàn yín, ohun tó máa ṣẹlẹ̀ láti nìyẹn.
Sunday Igboho ń kọ́, kílẹ̀ ní fún?
That is what will happen.
Bàbá yẹn, mo sọ̀rọ̀ kan before kí wọ́n tó bọ́ta.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your